Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to click on that subscribe button. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really, really appreciate you guys. My name is Arewa once again. I speak Yoruba and English on this channel. Welcome to Social Media Court with Moi, Moi Arewa, Moi. Happy New Year once again. Compliment of the season. Thank you once again, guys. Don't forget to patronize your baby girl. I have beautiful, beautiful, baddest blended wigs, like baddest. Tẹ́ bá ń gbọ́ baddest, bẹ́ẹ̀ ni, blended wigs, and I deliver worldwide. It's your baby girl, number one gbéborùn. Let's get into today's Solo Makinde. Hi guys, I'm back again. Come for your beautiful blended wigs. I have them in beautiful colors, beautiful design, full frontal, half frontal, 5 by 5, beautiful ones, coils, short one, long one, all long hair, half short. Human hair is available on request. I have beautiful blended hair, different styles. Ghana weaving, I have Ghana weaving, braids in cheap, cheap, cheap. My hairs are very cheap. Tó jẹ́ pé ẹ lè ra irun mẹ́rin pẹ̀lú 100,000 lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ni, ó cheap bàjẹ́bàjẹ́. Àwọn irun tó jẹ́ pé that you can wear to work if you don't want to rock your million, million, million woman hair, the ones that you can rock, àwọn irun kéékèèké tẹ́ lè rock but tó jẹ́ wípé ó sì máa turn head ní. Bẹ́ẹ̀ ni, I have beautiful, beautiful hair, beautiful ones, beautiful ones that tẹ́ bá sọ fẹ́yàn wọn ò ní mọ̀. I have half frontal tẹ́ lè fi wé turban yín tàbí gèlè. Beautiful hairs o, straight from the company, straight from the factory, beautiful ones. And I don't sell in synthetic. Èmi ò kí ń tarun synthetic o. Blended wigs ni mò ń tà. Blended wigs, blended human hair wigs ni mò ń tà. Beautiful different styles. Pẹ̀lú owó ṣíkíní. I deliver worldwide pẹ̀lú owó ṣíkíní. Look at this beautiful Ghana weaving. Full frontal lẹ́fẹ́ ni, half frontal ní, 5 by 5 ní, gbogbo ẹ̀ ló wà o. Ẹ wá rarun o. Come and buy, come and order, come and buy o. It's Arẹwà, Arẹwà ló ń tà á o. Beautiful hairs o, beautiful different styles, blended wigs. I don't sell synthetic o. I don't sell rubbers. I don't sell synthetic. Irun tó wọná ni mò ń tà. Irun tó wọná, bẹ́ẹ̀ ni, tẹ́ lè dye, tẹ́ lè blend, tẹ́ lè lo flat coil, tẹ́ lè lo tongue yín sí hot comb yín. Bẹ́ẹ̀ ni, full frontal, half frontal, closure ni bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Long hair, coily hair, short one, all long hair, half short one, beautiful ones. Come and order. 100,000 lè ra irun mẹ́rin. Very cheap, very, very cheap hair. Braids wà ní, Ghana weaving, everything is available. Bẹ́ẹ̀ ni, with small small money, cheap cheap hair, cheap hair that you can rock, that if you don't want to rock your woman hair of million million, the ones you can rock. Bẹ́ẹ̀ ni, tẹ́lẹ̀ máa wọ̀ lọ síbi iṣẹ́, gbogbo ẹ̀ ló wà. Ẹ wá rà á o. Come and order o from your Arewa, deliver worldwide o. Quickly, before we get into the analysis gangan that we want to do today, there is this, let me say 10 seconds abi 20 seconds video of Shade Okoya celebrating her husband's 86 years old birthday, and people started having mixed reaction towards that video. Ẹ sáré ẹ wo video yẹn nu. Watch the video first.
NigerLoaded.com.
Oh Lord of mercy. Oh Lord of mercy.
It's Olumix Productions.
Ancestor.
Oh Lord of mercy. Oh Lord of mercy.
It's Olumix Productions.
Ancestor.
NigerLoaded.com.
Oh Lord of mercy. Oh Lord of mercy.
Now people started saying, she's maltreating the man, she's maltreating him. When the camera was not rolling, look at the way she just fling the man's hand. When the camera was rolling, she was now smiling. Kìnìkan kìnìkan, ó bóyá gbá ọwọ́ bàbá, bó ṣe gbé aggressively, bó ṣe gbá ọwọ́ bàbá sí orí kìnní kìnìkan kìnìkan. A lot of people ti ń sọ oríṣiríṣi nǹkan ipò bóyá ó ń fìyà jẹ bàbá yẹn lábẹ́lẹ̀ tí kámẹ́rà tó bá ti kámẹ́rà á máa ṣe, á máa gẹ fìlè, á máa gẹ fìlà fún bàbá dáadáa, á máa ṣe gbá, á máa ṣàgbọ̀n, this and that, that and this. To my own opinion, because that video is just like 10 seconds, that is not enough to judge, to conclude that she's that kind of person or that she does that to baba. Ẹ rí bí bàbá ṣe fresh ni, ó ń fìyà jẹ bàbá àbí ìyà ń jẹ bàbá ní bàbá fresh bẹ́ẹ̀ yẹn. He was even smiling, bàbá fresh bẹ́ẹ̀ yẹn. And do not forget, she's the only one doing all the whole wahala. She's the only one doing all the whole wahala. Gbogbo party orí ẹnìkan ló wà. Bàbá ti dàgbà, òun ló dẹ̀ ń tọ́jú bàbá. Tí wọn bá gbọ́wọ́ bàbá sórí cake, bàbá ò ní gbọ́wọ́. Ó fẹ́ tètè ya picture yẹn, bóyá àwọn ẹlòmíín pè é ní party yẹn. Bó ṣe ń dá ilé ìlò ló ń dá ilé ìlò, bó ṣe ń ya picture ló ń ṣe fídíò, ló dẹ̀ tún ṣe bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn tó wá wọn wá láti lọ máa kí wọn. That video is too short to conclude, honestly. And that her daughter is camera shy. If you go and check all their video, that's the way the girl used to smile back on. That smile is kind of somehow awkward smile. That her particular daughter is very, it is her second daughter that is camera free, but this particular lady, she's camera shy. That's the way she has this awkward smiles in all their pictures and their videos. You can go and check that aside. But that she's maltreating baba, I don't think so. Opinion, based on my own opinion, I do not think so. I don't think so. What I'm even after is that 86 years old, where are baba's other grown-up children? Because 86 years old is not kékeré, kò kéré. Odidi 86 years old, ibo làwọn ọmọ àgbààgbà bàbá wà? Ṣé wọn ò sí ní birthday bàbá ni? Ìyẹn lèmi tiẹ̀ ń rò. That is what me I'm thinking o. When I saw that video, aside from the ones that people started reading meaning to that just 1 seconds abi 2 seconds stunt, people start reading meanings to it, reading body language and everything. To my own opinion, I don't think she's maltreating baba underground. Tẹ bá sọ pé bóyá ó ń cheat on bàbá àbó ó ṣe gbá ó ṣàgbọ̀n, that's another case for another story. But pé bóyá ó ń fìyà jẹ bàbá àbà, èèó, èmi ò rò bẹ́ẹ̀ o. Opinion tèmi nìyẹn o. Over to you o. What do you think?
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Èmi ọmọ yín náà ni, kò tí ì yí padà. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lókè òkun. Ẹ ṣé, thank you very much. I really appreciate you people. Thank you. Gbogbo nǹkan oríṣiríṣi làwa máa ń tà. A máa ń tọṣẹ, a máa ń tàgbo, a máa ń ta toner, a máa ń tògùn. So èyí tẹ́ bá ti fẹ́ ní kẹ́ sọ. So ẹ jọ̀ọ́, ẹ̀yin náà lẹ́ ń support mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o fún support látọ̀dọ̀ ọkùnrin, látọ̀dọ̀ obìnrin. God bless you, my sister, my brother, my mom and my dad. Thank you. So a wá lórí àgbo diabetes. This is diabetes. A ní diabetes, a ní high blood pressure, a ní pile, a ní àgbo oríṣiríṣi tẹ́ bá fẹ́. Kòkòrò inú ẹ̀jẹ̀ ni, èélá ni, gbogbo ẹ̀ la ní fọ́mọ kékeré, fàgbàlagbà. Eléyìí ń sìn, a ní àgbo prostate, àgbo prostate lélẹ̀ tẹ́ bá rí. Èèyàn kan ló ní eléyìí ń sìn.
Àti ní àgbo jẹ̀dí 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ ẹ̀yìn, àtàlẹ́ àníyẹn náà. So ìtẹ́ bá ti fẹ́ ní kẹ́kàn sí ṣe rí àgbo jẹ̀dí ńsìn, 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ ẹ̀yìn. Ọmọ kékeré náà lè lò àgbo jẹ̀dí, bẹ́ẹ̀ ọmọ kékeré ò lè lo 3 in 1. So normal jẹ̀dí fún ọmọ kékeré náà wà. Eléyìí ń sìn, àgbo kidney ni. Àgbo tẹ́ bá fẹ́ clean system yín fún kidney àti liver, òun lélẹ̀. Ṣé ti rí? Kò sí nǹkan tí àgbo tẹ́ bá fẹ́ except fibroid. Mi ń tàgbo fibroid mọ́. So ẹ jọ, gbogbo àgbo tẹ́ bá fẹ́, ti period ni o, fertility ni o, period yín cease ni o, ẹ fẹ́ ṣàgbo fertility, ẹ fẹ́ ṣàgbo infection fọkùnrin, àgbo infection fọbìnrin, gbogbo ẹ̀ là ń tà mọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí ọṣẹ yìí, òun ni mo máa fi ń wẹ̀, and it's three sets. Tẹ́ bá fẹ́ pint, a máa tà fún yín. This is half pint, this is 1 litre, this is 500 ml. Ṣe ti rí 500 ml yín lélẹ̀, òun ní kékeré tí máa ń polówó yẹn. So tẹ́ bá fẹ́ 1 litre, this is 1 litre. Ṣe ti rí 1 litre yẹn? 1 litre lélẹ̀. This is half pint. Ṣe ti rí? This is half pint. Èèyàn kan ló lélẹ̀ yìí sí, mẹ́ta ni mo ṣe fẹ́ nìyẹn. So this is half pint. Tẹ́ bá ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ bá ní kòkòrò inú ẹ̀jẹ̀ fún ọmọ kékeré, fàgbàlagbà, ọṣẹ lélẹ̀, ọṣẹ kòkòrò nínú ẹ̀jẹ̀. A máa ń ṣe oil ẹ̀ náà. Tẹ́ bá ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣe rí ògùn yìí, ó ń ṣe ṣége. Àwọn tó ti lò wọ́n máa sọ fún yín. Ṣe rí ògùn yìí, òun lèmi fúnra mi ń lò. Mi ò lè ta nǹkan kí n má lò. Ọṣẹ yìí mo fi ń wẹ̀. Ṣe ti rí? Tẹ́ bá lo ògùn yìí, ẹ lo ọṣẹ yìí, ẹ wá bá mi lo toner yìí. Ṣe ti rí toner yìí? This is 200 ml. Toner yìí, 200 ml lélẹ́yìí, 100 ml lélẹ́yìí. Ṣe ti rí? Ìtẹ́ bá ti fẹ́ oníkẹ́kàn sí. Toner ni mo fi ń nu ojú mi. Ògùn tèmi lò lélẹ́yìí. Eléyìí ni ọṣẹ tí mo máa fi ń wẹ̀. So tẹ́ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ó máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo bí tẹ́ bá fẹ́ send ẹ̀ sí, òun lélẹ̀. Nǹkan tí mo máa ń lò lélẹ̀. And this morning, kò sí makeup. Mo lè yọ wig mi fún yín kẹ́rí. No makeup on my face, kò sí makeup. A dẹ̀ ní oil fún after shave, fáwọn tó máa ń ní rashes tó bá shave, behind to blade ni o, behind to clipper ni o. This is after shave. Ó dáa gan and ó made by Abba. Àwa fúnra wa la ṣe. Ṣe ti rí? Ó dáa gan. So ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution, ẹ kàn sí mi lọ́tùn lósì, kẹ́ wá ra ọjà mi, kẹ́ wá bá mi ra nǹkan tí mò ń tà. Mi ò lè dá jẹ́, mi ò lè dá lò. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Nọ́mbà mi 07063559591. Lórí SMC at Arẹwà lórí YouTube, ẹ máa rí nọ́mbà mi ńbẹ̀. Ẹ kàn sí mi, ọjà yín máa kàn yín lọ́wọ́. God bless you. Thank you.
Let's get into today's Gbebonu. Recently, a video of Koko Zaria came out and he was saying some, lamenting some things, ranting, a ranting video of Koko Zaria. Let's put it like that. In that ranting video, he alleged some things which is not new, kì í ṣe nǹkan tá a gbọ́ rí, that MC sleeps with his workers and friends, housewives and girlfriends. Pé MC ń dó àwọn ìyàwó ilé àti girlfriend àwọn ọmọọṣẹ́ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Kì í ṣe nǹkan tí kò ń ṣe nǹkan tó new tàbí tá a gbọ́ mọ́ MC rí, tàbí tá MC ò ṣe rí, tàbí tá MC ò ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Onímílìkì ò wá sí èrè alágolo awẹ́lẹ̀, ex baby mama Koko Zaria ló wá ń sinwin lórí ọ̀rọ̀ yìí. She came out and start her own ranting and ranting and ranting with a fabu evidence and start shouting "Kudi, Kudi, Kudi," that is Koko Zaria's housewife name, up and down. Let's analyze her ranting. Let's get into it o.
Kò ń ṣe MC ló ń dóyàwó. Reason tó ṣe parọ́ mọ́ MC, kò ń ṣe MC ló ń dóyàwó ẹ̀ Zaria, ìwọ fúnra rẹ láàrin èmi àti ẹ. Zaria, you know Kudereti tó jẹ́ gbákejì Sego, you know this video, I know you know about it. Papi Kamoni, àbí kí náà ń porúkọ Daddy Papi, I know you know about it. Nayam, tó bá tẹ gbogbo yín bá wà lórí tí tẹ bá wà lórí life yìí, gbogbo yín lè mọ̀, but ẹ dẹ̀ jókòó, ẹ dẹ̀ ń wo Zaria láti lè bring MC down. Nayam, àbí kí náà porúkọ ẹ, you know the
Báwo ni wọ́n ṣe bring, báwo ni Koko ṣe bring MC down? Ẹ má gbàgbé o, it is not only Koko, it's not only Koko Zaria that said MC ń dó àwọn ìyàwó ilé, ó ń dó àwọn ìyàwó àtàwọn girlfriend àwọn ọmọọṣẹ́ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Kì í ṣe Koko Zaria nìkan ló sọ ọ̀rọ̀ yìí o. He is not the first person that made that allegation or said something like that. It is not, kò ń ṣe nǹkan tó bò within the national sector. Kò ń ṣe nǹkan tá a gbọ́ rí, kì í ṣe nǹkan tó bò, kì í ṣe Kókó ló kọ́kọ́ sọ, kì í ṣe Kókó ló kọ́kọ́ sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í ṣe òun. Ah, ta ló bá sọ pé òun ò tí gbọ́ àìmọye allegation tán fi kan MC ipò ń dó àwọn girlfriend, àwọn ìyàwó ilé àwọn ọmọọṣẹ́ ẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀? Kì í ṣe Kókó ló kọ́kọ́ sọ náà. Tó ṣe wá ń ká Awele lára báyìí, kò yé mi.
Sit down. Nayam, ó wà ń bẹ̀. Nayam, àbí kí náà porúkọ ẹ, you know the truth. Kí náà porúkọ máa yìí, igbákejì Sego number two, Kudereti. Mo mọ̀ pé ó máa wo fídíò yìí. Daddy Kudereti, you guys know the truth. Ẹ̀dẹ̀ ń ti Zaria. Kí lorúkọ ẹ̀? Nayam, àbí kí náà porúkọ ẹ̀? Kudereti, ó mọ Zaria dáadáa, ó mọ èèyàn, kò sẹ́ni tí ò mọ ẹni tí Zaria jẹ́. 8 good years ni mo fi tẹ̀lé Zaria, mo mọ èèyàn tó jẹ́. Zaria bá tí Zaria bá parọ́, tí tẹ bá mú Zaria báyìí tó bá pa irọ́.
Ó mọ̀ pé onírọ́ ni, ó dẹ̀ wà pẹ̀lú ẹ̀ for 8 good years because òun sọ̀rọ̀, òun ṣùtàrà ẹ lẹ́sẹ̀ with all your paparazzi, with all your levels, all your status, all your levels, all your everything, gbogbo ti gbogbo, as you claim to be better than ìyàwó ilé Zaria, you are better than Kudi. As you claim you are better, your level is better than her, you are this and that, ó wà pẹ̀lú ẹni tó mọ̀ pé onírọ́ ni for 8 good years because you fail to get that recognition. This woman Awele, she's just infatuated with Kudi.
Zaria máa fi Quran, ó máa gbé Quran báyìí, ó máa gbé Quran gangan, ó máa fi búra. Zaria máa tún lo àwọn ọmọ inú ẹ̀, á tún fi ṣépè pé tó bá yẹ pé irọ́ lòun pa, kí gbogbo àwọn ọmọ òun kọ́ ṣọ́kù lójú ẹ̀mí òun except Khalid.
Can you imagine? Except Khalid. Ó yọ ọmọ títí ẹ kúrò, ó lè yọ ọmọ tiẹ̀ kúrò, Khalid náà máa join now. Gbogbo àwọn ọmọ ẹ̀ pẹ̀lú Khalid ló máa ṣánkú. Ó lè yọ Khalid kúrò. Ah, àbà ó pèrè lábíamọ, òun sọ pé kọ́mọ àwọn ọmọ ẹ̀ tó kù kan ṣánkú, ó yọ ọmọ tiẹ̀ kúrò. Irú abiyamọ òfòwò ni eléyìí báyìí? Ṣé MC gan tí wọ́n gan gbìjà onímílìkì òṣìèrè alágolé awẹ́rẹ́ ló fẹ́ kú báyìí o, because MC ló ń dún ẹ lọ́wọ́lọ́wọ́. You are not even ashamed within the circle. Ṣé MC nìkan ló jẹ́ ọ̀rẹ́ Kókó tó dú ẹni? Àwọn tó ń dárúkọ yẹn, ṣé wọn ò dú ẹni? Awele, don't bring your dirty story out now. All you are after is Kudi, that's it. Ó gbogbo nǹkan ni woman yìí ṣe, ni lady yìí ṣe kí marriage, kí ilé Koko Zaria kó dàrú, káàrin òun àti Kudi dàrú. Gbogbo nǹkan ló ṣe, kò rí i ṣe dọ̀la, kò rí i ṣe dọ̀la. Ṣé MC gan ṣó lè gbé Bíbélì, ó lè gbé Quran? Ṣóun gan lè lọ sí ìdí ògùn kó lọ búra wípé òun ò dó girlfriend àbí ìyàwó ilé ọ̀rẹ́ òun àbáwọn ọmọọṣẹ́ òun rí?
Zaria máa pa irọ́ irọ́. Tí Zaria bá pa irọ́ fún yín, ó máa ní kí ó máa fi gbogbo Quran àfi búra.
Dẹ̀ mọ̀ nínú ara ẹ̀ pé irọ́ lòun pa, ó lè dààmú Zaria fúnra rẹ̀ mọ̀. So Zaria, lẹ́nìí mo wá fẹ́ kó mọ̀ wípé kó dẹ̀yìn lẹ́yìn MC, ó bá ṣe mọ́, fi sílẹ̀, jẹ́ kó máa lọ, má parọ́ mọ́, because Zaria mọ bó ṣe ń mú ẹ̀yìn ayé wọn. Àwọn èèyàn mọ nǹkan tó máa ń lò láti fi mú èèyàn ọmọ Nàìjíríà, because wọ́n mọ̀ pé àwọn kan brain wọn lò, wọ́n mọ̀ pé ẹ̀yìn kan brain yín lò, wọ́n mọ̀ pé tó bá sọ fún yín wípé MC Olúọmọ ó dó gbogbo àwọn ìyàwó ilé, gbogbo yín náà máa ní "Ah!"
Ṣé MC ò dóyàwó? MC ń dóyàwó ilé náà. Ṣé MC ò dóyàwó ilé ni? MC ń dóyàwó ilé dáadáa náà. Ìyẹn ò ń ṣe nǹkan tó new náà. MC ń dóyàwó ilé steady. Ó ń dóyàwó ilé àwọn ọmọọṣẹ́ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ àti girlfriend wọn, ó ń dó wọn steady. Kì í ṣe nǹkan tó new. Àwọn ìyàwó ilé MC gan jáde kọ́ wọ́n máa búra èké àbí kọ́ máa support ọkọ wọn pé àkòdóyàwó ilé rí. Àwọn gan ò jẹ́ jáde kan sọrú ẹ̀ because wọ́n mọ ọkọ wọn pé ó dóyàwó ilé dáadáa, ó dóyàwó ilé dáadáa. Àwọn gan ò jẹ́ jáde bèsìbèsì. Ìwọ girlfriend lásán tó wá fẹ́ jáde, tó fẹ́ kúlé lórí.
Nǹkan tí màá yín ṣe ò dá o, nǹkan tí màá yín ṣe ò dá o. Màá wá sample yín lẹ́yọ kan wò nínú 17 tí mo ní.
Ẹ máa gbọ́ o.
Videos, but mi tí ní ju videos. But Tó bá jáde ní ẹlẹ́kẹta, wàá regret pé wálé ayé yìí.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Mò ń bọ̀, ẹ jẹ́ n play.
Ó máa create wàhálà.
Mò ń bọ̀. Àlè rẹ o, ẹni ó parọ́ pé ẹni tí ló ń dóyàwó ẹ o, ẹni tó ń dóyàwó ẹ gbogbo lélẹ́yìí o. Ẹ má wọlé, ẹ jẹ́ n play ẹ. Mò ń bọ̀, òun lélẹ̀.
Tune for 15 naira. Press 11.
Ṣé Kúdí nìkan ni ìyàwó kókó òpònú?
Ó wá ní ìwọ̀n tó ń sọ jẹ́ ẹ̀lú Àkànjì.
Ẹ̀lú Àkànjí.
Ó máa create wàhálà.
Kúdí ló ń sọ̀rọ̀ yẹn o.
Ọ̀rọ̀ wa ṣeré kọ́. Ó lẹ́kọ̀ọ́ máa create.
So kí wá ní evidence wípé àlè pẹ́ni tó ń bá sọ̀rọ̀ yẹn pẹ́ni yẹn ń do? Ó ní ẹ̀lú Àkànjí. Ṣé ẹ̀lú Àkànjí ti di ẹ̀lú boyfriend mi àbí ẹ̀lú àlè mi? Kí ni evidence wípé ok, ẹ̀yin náà ẹ gbọ́ conversation yẹn, ẹ gbọ́ call yẹn, ẹ gbọ́ conversation yẹn.
Wàhálà.
Kí ló ṣẹlẹ̀?
Owó kí ló kó wà fi sùn?
Ibi tí táwọn tó sọ.
Ẹ̀hẹ́, owó orun wa ń kọ́.
Mo ní òní ìgbàlè ní oní ohun tá lọ parí. Ó wà lọ́wọ́ mi ní fún ẹ ní.
Olùwà.
Ó wà lọ́wọ́ mi, mo sọ fún ẹ pé mi ní fún ẹ ní ẹ̀lẹ́ mi, I'm your boss.
Ǹjùgbọ́n.
Mo lè bèrè lọ́wọ́ láàárọ̀ pé èlò ni kò dá mi lóhùn.
Ìwọ ọ̀rọ̀ wo ló ti bá mi sọ náà?
Ọ̀dọ̀ yìí ni mo ń sọ àdórí mi ò
Èmi ò bẹ́ẹ̀ sọ pé orí òpè tó ti yẹ. Torí ó náà kò máa create wàhálà. Nígbà tó ń ra fáwọn búkì lánàá. Tó ń ra fáwọn jù wọn.
Ṣe rí wípé mo lórúkọ àwọn obìnrin ìyàwó ilé máa wà ń bẹ̀? Orúkọ àwọn ìyàwó ilé wà nínú fídíò yìí, ó wà nínú voice note yìí, but ẹ jẹ́ ká máa bára wa ká lọ. Àlè nìyẹn o, àlè nìyẹn o, àlè nílé yìí o. Ibi tọ́rọ̀ MC ti wá wọ bẹ̀ máa wá sọ fún yín.
Your Evidence yẹn ò mú ẹsẹ̀ ńlẹ̀.
Tó lórí kúkú náà tó ti wálé tó ti háwó fún ọ. Ẹ́ wàláì, èmi àti àmú kan lẹ̀. Ti gbọ́.
Mo bá sọ̀rọ̀ ní orúkọ mo bá sọ̀rọ̀ fún.
Wo àmú kan lẹ̀.
Ẹ̀dọ̀, báwo ni conversation yìí ṣe jẹ mọ́ conversation àwọn méjì tó ń dóra wọn? Your evidence is not making any sense because this conversation might be between ẹ̀gbọ́n àtàbúrò. O gbọ́ tó sọ pé ẹ "I'm your boss." Ṣé conversation yìí, ṣé ó jọ conversation àwọn méjì tó ń dóra wọn àbí àlè àlè sálè? Ṣé conversation yìí jọ conversation ìyàwó ilé àti àlè? Ó dàbẹ̀ ni pé lady rò pé bí ọpọlọ ẹ̀ ṣe daft ni ọpọlọ àwọn èèyàn ṣe daft ni, torí ó jáde bẹ́ẹ̀ ni pé ó ní evidence kan. Your evidence tó gbé wá kò mẹ́sẹ̀ lẹ̀ rárá, coming from the court of public opinion.
Èmi lè wojú ẹ̀ ní.
Wàláì.
Ṣé èmi lè wojú ẹ̀ ní?
Yes.
Èmi lè wojú ẹ̀ ní.
Reason tó. Ẹ Zaria ló dàbí ìjèrè àlè ń bú Zaria.
Wọ́n àti orí kan ló fà ẹ́ lọ́wọ́, ẹ wá wò ó ti dé.
Ìyẹn kò máa ń fà mí lọ, orí fọ́ mi. Nígbà tó ohun mi wá kí ọkọ lọ rí tọ́ọ̀ṣì náà.
Wàláì, mi lè fún ẹ lẹ́yìn. Mo lè wá mú báńkì kó tọ́jú ẹ̀fọn ìlà mi ní fún ẹ, wàláì mi ní fún ẹ lẹ́yìn ọlọ́run ọba. Mẹ́nu kò yàn dàgbọ̀n kan mi wàláì.
Ẹ̀hẹ́n, èèyàn kan sọ pé èèyàn kan ní "E get your tape, I get my."
Ẹ jọ, conversation tẹ́ ẹ gbọ́, call àbí conversation voice note tó play yẹn o, that conversation o, is that ṣé conversation yẹn Where is the evidence in that conversation? Ṣé conversation àlèsálè nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa judge ẹ̀. Ẹ̀yin abiyamọ ayé tó tún gbọ́ wa, ẹ bá wa judge conversation yẹn. Ṣé conversation yẹn, ṣé evidence táwọn elégbé wáyé ṣó mẹ́sẹ̀ ńlẹ̀ wípé àlè ní Kúdí ń bá sọ̀rọ̀ yẹn?
Tape, ẹ gbé tape mi síta, kò sí nothing pain eléyìí, kò sí pain kankan. Mo ṣe ń play lọ, ó ṣì ń lọ o, kò sí pain níbí kankan. This is not about Kudi, but ó máa affect Kudi. It's not about Kudi, but ó máa kò sí bí mo ṣe bá ṣe lè ṣe tí ò ní affect Kudi. It's not, there's nothing about pain níbẹ̀, but nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀, ó sì kú ọ, mo ṣì ń bọ̀ o. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé Zaria mọ ẹni tó ń bá Kudi sùn. Mo fẹ́ rán Zaria létí. Zaria.
Ó ṣe jẹ́ pé orúkọ Kúdí, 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 Kúdí ló ń pariwo, ló ń dárúkọ? This lady she's infatuated, she's obsessed with Kudi pẹ̀lú ìyàwó ilé Kókó. She's obsessed. Ó tẹ̀lé married man for 8 good years, kò fìyàwó ilé ẹ̀ lẹ̀. You were not recognized as his girlfriend àbí his baby mama àbí. She is infatuated, obsessed with his wife. The fact wípé gbogbo nǹkan tó ṣe yẹn, still yet ilé bọ̀bọ̀ yìí àti lady yìí ò dàrú, marriage yẹn ò dàrú. So ó wà obsessed pẹ̀lú Kúdí, pẹ̀lú ìyàwó ilé ẹ̀. Kókó ló sọ̀rọ̀, Kókó àti MC lọ̀rẹ́, àwọn méjèèjì ni wọ́n jọ mọ issue tán jọ ní. MC ń sọ̀rọ̀ gún Kókó, Kókó ń sọ̀rọ̀ gún MC. Kí wá ló wá kan ti Kúdí ìyàwó lẹ́nu ẹ̀ o? Kí ló kan ti Kúdí tàbí ìyàwó lẹ́nu ẹ̀? Ṣé Kókó Zaria sọ wípé MC ń dó ìyàwó ilé òun Kúdí ni? Ṣé Kókó Zaria sọ wípé MC ń dó ìyàwó òun Kúdí ni? Ṣó dárúkọ pé MC ń dó Kúdí ni? Because fídíò ìgbà tó máa jáde sọ̀rọ̀, Kúdí, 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 Kúdí is what she was just talking about. Kúdí, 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 Kúdí. Koko Zaria did not allege MC pé ó ń dó Kúdí.
Nígbà tó ká Kudi, nǹkan tí ọ̀rọ̀ tí Zaria fi sọ wípé tó fi parọ́ mọ́ MC lélẹ̀ nígbà tí wọ́n ká Kudi wípé Uche ní Oṣòdì, Uche ní Oṣòdì tó ń fi ṣọ́ọ̀pù rent lóṣòdì, Olúwọlé Àmọ̀wò ló ń jẹ́.
Kudi, again, Kudi.
Uche ni bọ̀bọ̀ yẹn ń jẹ́, nickname ẹ̀ Uche. Olúwọlé Àmọ̀wò ni bọ̀bọ̀ yẹn ń jẹ́. Nígbà tó ká wípé Olúwọlé Uche ń dó Kudi, Zaria ká wọn red handed, ó ká wọn gangan ni. Zaria wá pé Kudi, ó wá ní, "Kudi, kí ló dé tó ṣe lé?" Zaria wá ní pé Kudi ní òun ò ṣe kankan, pé kò bóun sùn, kìnìkan kìnìkan. Zaria
Nígbà tí Kókó sọ wípé MC ń dó àwọn ìyàwó ilé àti girlfriend àwọn ọmọọṣẹ́ ẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀, point blank, kò sọ wípé MC ń dó Kúdí ìyàwó ilé òun o. Again, Kúdí nìkan kọ́ ni obìnrin tó bímọ fún Kókó, òun nìkan kọ́ ni ìyàwó ẹ̀ o. Òun nìkan kọ́ ni ìyàwó ẹ̀, òun nìkan kọ́ lobìnrin tó bímọ fún o. Òun kọ́ ló bí àkọ́bí fún o. Òun nìkan kọ́ lobìnrin tó bímọ fún Kókó o. Belenta sí Kókó did not mention wípé ìyàwó ilé òun Kúdí ni MC dó. Ṣé Kókó ní girlfriend ní tí MC dó ni? Because ó jáde nísìn, kò síbì kankan tí Kókó ti sọ pé MC ń dó Kúdí, but ìgbà tí wọ́n máa jáde, Kúdí nìkan ni wọ́n mẹ́ ni o mọ̀rọ̀ sọ. Kúdí nìkan ló mọ̀rọ̀ sọ. Àwọn ọmọ iṣẹ́ MC tó ti ń sọ pé MC ń dóyàwó ilé àwọn àtàwọn girlfriend wọn ń kọ́, ó jáde kó rojọ́ lórí yẹn nítorí pé Kókó ló sọ. Ìgbà tó máa jáde, ìyàwó ilé Kókó ló face. And Kókó sọ wípé MC ń dóyàwó ilé òun, kò dárúkọ Kúdí pé Kúdí ló ń dó. Kúdí nìkan kọ́ ni ìyàwó tí Kókó ní. Ìwọ tó jẹ́ gẹ́ ẹ̀ baby mama Kúdí, ìwọ tó jẹ́ baby mama Kókó, MC ti dú ẹ̀ náà. Ìwọ tó jẹ́ baby mama Kókó, MC ti dú ẹ. Ibo ni Kókó ti parọ́ nínú tó bá sọ wípé MC ń dú yóò girlfriend àwọn àtàwọn ìyàwó àwọn? Ibo ló ti parọ́? Ìwọ tó jẹ́ baby mama Kókó, MC ti dú ẹ.
Wá ní kí Kúdí ní ìṣó kó wá lọ búra nídìí ògùn. Ó wá gbé Kúdí sínú mọ́tò. Àti inú mọ́tò ni Zaria ti bẹ̀rẹ̀ sí ń nà. Ibi tọ́rọ̀ MC ti jáde, mo fẹ́ sọ fún yín o. Àti inú mọ́tò ni Zaria ti bẹ̀rẹ̀ sí ń nà Kúdí. Ó nà débi wípé nínú mọ́tò pé kó wá lọ búra nídìí ògùn.
Ó ṣojú ẹ̀.
Ẹ mọ̀ kó ṣojú ẹ̀.
Gbà tí Kúdí gbọ́ pé ìdí ògùn làwọn fẹ́ lọ búra, ó wá ní kí Zaria turn back, kó jẹ́ káwọn máa lọlé, pé lóòótọ́ ni ó ṣe dóhùn, ó ṣe bá òun sùn. Ìyẹn Zaria wá gbé Kúdí lọlé. Wọn ó nà Kúdí lálẹ́ ọjọ́ tá à ń sọ yìí. Ó nà gan, ó nà gidi, ó nà black and ó nà Kúdí gidi ní o. Ìyẹn wá ráyè sá jáde lọ́jọ́ yẹn. Ìjọ ìyẹn wá ráyè sá kúrò nílé lọ́jọ́ yẹn. Ó wá sá wá sílé MC ní kí lorúkọ àdúgbò tẹ́ MC ń gbé yìí o, ní ibi tí ilé tẹ́ MC ń gbé. Ó sá wá sílé MC ní àárọ̀ lọ́jọ́ yẹn. Ó wá sá wá sí sọ́dọ̀ MC. Ìgbà tó délé MC, gbogbo àwọn tó máa jẹ́lẹ̀rí mi, Nayam ó wà ń bẹ̀, Kúdẹrẹ́tì ó wà nínú living room pẹ̀lú MC ìjọ tí Kúdí ké wá bá, tó wá ké bá MC, tó wá ké bá, tó ké wá sọ́dọ̀ MC. Ẹ̀yin èèyàn mi, ẹ béèrè pé kí ni Kúdí sọ pé Zaria ṣe ń nà òun. Ẹ jọ, ẹ bi mí léèrè ní comment section pé kí ni reason tí Zaria fi nù ẹ tó báyìí. Ẹ béèrè pé kí ni reason.
O ò fún wa l'evidence náà.
Ṣé fẹ́ mọ reason Zaria ṣe nà MC nígbà tí Kúdí?
Ẹjọ́ ló kàn ń rò, fún wa l'evidence.
Tó nà ọmọdé, kí ló dé, kí ló dé tó nà? Ṣé ẹ mọ̀ nǹkan tó jáde lẹ́nu
O ò fún wa l'evidence. O bá ti ìgbà tó wá yẹn, ìgbà tó sunkún wá bá MC yẹn, ipe kókó náà òun o, nítorí pé òun dówú ṣèkan o, ò bá ti ṣe fídíò, evidence yẹn ò bá ti dùn báyìí, àbí kò ti record conversation yẹn, nítorí pé o kò fẹnu sọ káwá gbàgbọ́. Fún wa l'evidence, give us evidence.
MC Olúọmọ, Zaria lẹ́yìn lẹ́ ń dómi o, torí ẹ̀ ló ṣe fẹ́ lòun pa o. Ṣẹ́rí kó change narrative kẹfà mọ bí wọ́n ṣe ti ń parọ́ mọ́ MC Olúọmọ bọ̀. Nígbà téèyàn nù ẹ̀ tó ló ká ẹ pẹ̀lú alẹ́ pẹ̀lú wúṣẹ̀ lóṣòdì Olúwọlé Àmọ̀wò tó ká ẹ, ìwọ wá ké wá sí ilé MC pé Zaria ti fẹ́ pa ẹ́ sínú ilé. Ó wá ń sọ fún MC ní orí ìkúnlẹ̀. Zaria di dìdìrìn sórí ìkún lórí ìdúró. Zaria ń wo Kúdí báyìí pé Kúdí ní, "Ah, MC o, Zaria ti pa àwọn o, ó sì lọ́wọ́ sílé o. Ẹ nǹkan tó ṣẹlẹ̀." MC ní, "Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Ó ní, "Ẹ MC, ẹ Zaria lẹ́yìn lẹ́ ń dó mi o, Zaria lẹ́yìn lẹ́ ń dó mi o." Ìyèwé èrè tó dẹ̀ jẹ́ ọkọ̀ baálé ilé tó ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, tó ti gbé Sunday lé lọ́wọ́. Zaria náà wá wò báyìí, wá wo Kúdí pé nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi nà ẹ́ kọ́ lélẹ́yìí. MC wa, MC, that statement.
Nítorí pé ìwọ ò rí Saturday gbà lọ́wọ́ ẹ̀ gbé Sunday fún ló ṣe ń ká ẹ lára. Nítorí pé Kúdí rí Saturday gbà lọ́wọ́ ẹ̀ gbé Sunday fún, nǹkan tó ń ká ẹ lára, ìwọ ò rí ṣe ló ṣe ń ká ẹ lára, ló ṣe fẹ́ kú lórí Kúdí. Àwọn elékọ̀ máa para ẹ̀ lórí ọ̀rọ̀ Kúdí.
Yà wọn ò sọ̀rọ̀ ní ọjọ́ yẹn pé irú rọ́bà ń táwo ni ó pamọ́ mi. Ó ní ìyàwó ẹ̀ ní kò nà òun pamọ́ nulẹ̀, pé ó sọ pé mi ń bá ẹ sùn. Ìwọ ń sọ wípé kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Irọ́ ló ń pa o.
Kí ló ṣẹlẹ̀ tó fi fẹ́ nà pamọ́ nulẹ̀?
Onírọ́ ni gẹ́ẹ̀yì, onírọ́ òṣì.
Okay, all right, don't worry. Ìyẹn ni pé ìyẹn, ah, of course I was on the video. Ẹ̀yin èèyàn béèrè pé ṣé mo wà níbẹ̀. Mo wà lórí video. I'm on the video call lórí fóònù èèyàn kan lọ, lórí fóònù Zaria, video call. Mo wà lórí video pẹ̀lú Zaria. So tẹ bá tó rí yín, tẹ̀yin wèrè tẹ́ ń béèrè questions yẹn, orí yín ti ó ti dọ̀. So ẹ rò pé mi ò ní ní evidence lọ́wọ́, máa ṣàyà gbangba láti jáde.
Ẹ gbé fídíò jáde náà, gbé evidence jáde.
Ìyẹn wà nù wọn wá Zaria ní.
Narration kọ́ la fẹ́, gbé evidence jáde.
Ẹ̀ ń dómi o. Ìyẹn bá wò wípé òun dún ẹ̀kẹ́ nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, lágbájá báyìí ló ń báyàwó lé òun sùn, torí ẹ̀ lòun ṣe nà, lòun ṣe fẹ́ẹ̀ nà bí ẹni máa kú nínú ilé. Zaria, wáyé tó ṣe wá jẹ́ pé MC ló wá ń parọ́ mọ́ nísìnyí, nígbà tó mọ̀ pé evidence pọ̀, ó mọ̀ pé eléyìí sórí eléyìí tí mo play, mo sample ẹ ni, mo sample ẹ lélẹ́yìí ni sórí èyí tó máa tẹ̀lé, ìyẹn ló wọ́ sí.
Nǹkan tó play ò make sense.
Tó bá mọ̀ pé Tó bá mọ̀, tó bá ti bí ẹ̀dá.
Nǹkan tó play. O bá ti má play anything, torí nǹkan tó play gan kò make sense. It's not making any sense. No point whatsoever in what you played. That conversation, that voice is not even Kudi's voice. Let's even accept that that is Kudi's voice. That conversation is not a conversation. It can be a conversation between a boss and ọmọọṣẹ́ or one of àwọn boys kókó, àwọn ọmọọṣẹ́ ọkọ ẹ̀, ọ̀rẹ́ ọkọ ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, cousin ẹ̀, nephew. It can be anybody. It's not making any sense. No point whatsoever in that conversation to play. Owó oorun kò ṣòwò oorun, no point. Ó háwó fáwọn èèyàn kan ní party, no point.
Ẹ wá dìnnà yẹn lẹ́yìn tó bá ti bí ìgbẹ́dà ìwọ Zaria, reason tó ṣe fẹ́ pa Kúdí sínú ilé. Kò yẹ kí n play video yìí, kò yẹ kí n play voice note yìí, but torí wípé o jáde, o bọ́ síta, o lẹ́mí sí ti dó gbogbo àwọn ìyàwó yẹn.
Kúdí. Kúdí.
Kí ni reason?
Kúdí Ṣé Kúdí Àwọn èlé, ṣé Kúdí nìkan níyàwó ní obìnrin tí ó wà ní life Kókó ni?
Kí ló fẹ́ gbà?
Ó ṣe jẹ́ pé Kúdí, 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 Kúdí ló fẹ́ kú lé lórí? Èé o.
Kí ló kí ṣo fẹ́ gbà ẹ̀mí MC ni? Ṣé ẹ̀mí ẹ̀ ló fẹ́ gbà ní? O ti parọ́ ọmọ pé ojú gbogbo àwọn ìyàwó ilé ẹ̀, ojú àwọn girlfriend ẹ̀. Kí ló tún fẹ́ gbà lọ́wọ́ MC? Nǹkan tó bá fẹ́ gbà ní kò
Ó dòwò náà. Ṣebí girlfriend kókó níwọ náà, ṣe bó dó ẹ, ṣebí MC dó ẹ.
O ti show pistol, ẹ ti gbébọn síta pé ẹ fẹ́ ẹ ń wá MC. O ti ní kán tún lọ ra, o ti ìwọ kan náà, Zaria náà ló ní kí ọmọọṣẹ́ kó gbébọn. Ìbọn yẹn is real. Ìgbà tó dípọ́ ọlọ́pàá gbé yín, kò yẹ kí n sọ̀rọ̀ yìí. Ó dípọ́ ọlọ́pàá gbé ọmọọṣẹ́ ní pé wọ́n ló ní kóhùn gbébọn káwọn fi threaten MC. Ìwọ náà ló ní kí ọmọọṣẹ́ lọ ra toy gun, torí táwọn ọlọ́pàá bá ti gbé kán sọ pé toy gun ló fi ni wọ́n fi ń ṣeré, ló wọ́n fi ń bá MC Olúọmọ ṣeré. Toy gun, ó dẹ̀ mọ̀ pé ìbọn gidi ló gbé dání.
This girl can lie.
Ó dẹ̀ mọ̀ pé ìbọn gidi ló gbé dání.
Eléyìí kan máa wá ọ̀tá wọ̀tá lórí ọ̀rọ̀ MC.
So èmi o, irọ́ tí wọ́n Zaria tó wá ń jáde wá pa fáwọn ọmọ ayé wípé MC bá wọn yìí, èmi ò wá mọ ìyàwó ilé ẹ̀ tó wá ń sọ o, bóyá ìyá shut up wá ní o bọ̀. Tó bá jẹ́ pé ti kú dí mi MC ò bá yàwó ilé ẹ̀ kọ̀kọ́ sí. Ìwọ fúnra rẹ̀ gan mọ gbogbo àwọn tó bá yàwó ilé ẹ̀ sùn. Ó mọ Zaria náà, yé máa parọ́, yé máa bò nǹkan. Àwọn nǹkan kó wà tí ò yẹ ká tó yẹ kó bò mọ́, tó mọ̀ pàṣírí yẹn wà níta. Má bò mọ́ Zaria, má parọ́ mọ́ MC mọ́. Jẹ́ kí MC rìnrìn tiẹ̀ lọ́tọ̀, jẹ́ kí MC náà rìnrìn tiẹ̀ lọ́tọ̀.
Ah, this obsession is something else o.
Kí lẹ fẹ́ gbà ẹ?
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn orun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún, mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide.
Worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá ra irun o, irun tó jẹ́ pé tẹ́ bá wo bá wọ́n máa jí lórí yín ni pé ah ah ah, èló ló ra irun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.